Wọ́n jáde láti inú igbó ìwà níṣẹ́. Wọ́n ti lè fẹ́ escape o.
Fulani herdsmen. See? See? Just now. Fulani.
ALF Yorùbá TV.
Bókú ṣe ń lọ náà là ń bá a dọ́gba lórí ìkànnì ALF Yorùbá TV. Mímọ̀ ṣe tàwa náà kọ́, Elédùmarè ló ní kó máa ṣe bẹ́ẹ̀ kó máa rọrùn. Àyànfẹ́, mo ń padà bọ̀ láti ṣẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tí ń ṣẹlẹ̀ nínú fídíò gẹ́gẹ́ bí ìṣe wa. Jẹ́ ṣáájú àkókò náà, ẹja wo kókó tí ń bẹ nínú ìròyìn bá a ṣe ti ṣe bẹ́ẹ̀ kọ̀wé ẹ̀. Akẹ́kọ̀ọ́ jáde tuntun nẹ́nẹ́ Bashira ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ jí gbé báyìí, wọ́n sì ń béèrè fún mílíọ̀nù lọ́nà 200 náírà ṣáájú kí wọ́n tó lè tú sílẹ̀ lọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí rẹ̀. Ogunlọ́gọ̀ dúkìá olówó iyebíye ló ti ṣe bẹ́ẹ̀ jóná deérú nínú ìjàmbá iná tó jó ọjà ńlá kan ní Bàrígà tí ń ṣe ìpínlẹ̀ Èkó. Òjò ti pa bàtà, ó pa jàwọ̀njàwọ̀n etí rẹ̀. Àwọn ajínigbé méjì kan lára ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ fi ilé ayé yìí sílẹ̀ ní ìpínlẹ̀ Ẹdó báyìí nínú ìkọlù táwọn agbófinró tán ṣe sí wọn. Orílẹ̀-èdè Nàìjíríà ti ní ìtẹ̀síwájú rere lásìkò ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tẹ́lẹ̀gàn ló ṣòro, Wike ló sọ èyí di mímọ̀. Ara ti rọ̀ wọ́n o, ògúrù tí sì ti ṣe bẹ́ẹ̀ kó sómi báyìí. Ọwọ́ tẹ àwọn ajínigbé mẹ́ta ní ìpínlẹ̀ Bauchi lásìkò tó fẹ́ ṣọṣẹ́ ní ìpínlẹ̀ ọ̀hún. Àwọn agbébọn náà dá ọkọ̀ lọ́nà lọ́sàn-án gangan, wọ́n sì jí àwọn èrò inú ọkọ̀ náà wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ondo. A kò gbọ́dọ̀ sọ ìrètí nù rárá nínú orílẹ̀-èdè Nàìjíríà, Nàìjíríà sì máa dára jù báyìí lọ. Jonathan ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Akúbọ̀jọ́ ọjọ́ ṣe rí níbi yòówù kẹtì láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV níbi tá a ti mú ròyìn náà wá lájọ balẹ̀ bó ṣe ń lọ náà là ń bá a dọ́gba lórí ìkànnì yìí. Akí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa tẹ́ ẹ̀ṣẹ̀ ń darapọ̀, ẹ káàbọ̀. Ẹ̀yin tẹ́ ti wà tipẹ́ látàyè gbára, ẹ ṣeun, ẹ kú àdúrótì. Àyànfẹ́ Elédùmarè òun lorúkọ oníròyìn gẹ́gẹ́ bí ìṣe wa. Ẹ̀kúnrẹ́rẹ́ níròyìn náà rèé, ẹ jẹ́ á máa bá bọ̀. Akẹ́kọ̀ọ́ jáde tuntun nẹ́nẹ́ kan tó pe orúkọ rẹ̀ ní Bashira náà ti ṣe bẹ́ẹ̀ jí gbé báyìí, wọ́n sì béèrè mílíọ̀nù lọ́nà 200 náírà lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí rẹ̀. Akẹ́kọ̀ọ́ tó ṣẹ̀ṣẹ̀ ṣe bẹ́ẹ̀ gbà wọlé gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ jáde radiographer èyàn Bashira Ọ̀jẹ́dẹ̀yí ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ tán ti kéde rẹ̀ pé wọ́n ti jí gbé báyìí, táwọn mọ̀lẹ́bí rẹ̀ sì ti fi gbé bọnu fún àwọn ọmọlẹ́dẹ̀ Nàìjíríà láti tètè ṣùgbà wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé láti ọ̀dọ̀ àwọn mọ̀lẹ́bí ọmọ náà. Níṣẹ́ náà ni ó rin ìrìn àjò láti ìpínlẹ̀ Sokoto wá sí ìpínlẹ̀ Ọ̀ṣun nínú èyí tí wọ́n ṣe ní àlàyé wípé ó ń lọ sílùú Òṣogbo tí ń ṣe olúùlú ìpínlẹ̀ Ọ̀ṣun láti lọ rèé máa ṣe bẹ́ẹ̀ gba ẹ̀kọ́ ọ̀fẹ́ nílé ìwòsàn tó jẹ́ ti ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìrìn àjò oníwákàtí 18, 18 hours, òní wọ́n pe ìrìn àjò ìpínlẹ̀ Sokoto sí ìpínlẹ̀ Ọ̀ṣun ọ̀hún. Wọ́n ní nígbà tí ó dé agbègbè tó pè ní Mọ́kúwá tí ń ṣe ìpínlẹ̀ Niger, òun ló pe àwọn mọ̀lẹ́bí rẹ̀ wípé ọkọ̀ táwọn ń gùn ó ti ṣe bẹ́ẹ̀ yọnu tó sì ti paṣẹ́ tì. Níṣe ni àwọn tó jẹ́ awakọ̀ náà ni wọ́n gbìyànjú láti túnṣe. Èyí wáyé ní nǹkan dédé aago 2 ọ̀sán ní ọjọ́ ajé ọ̀sẹ̀ tí à ń lò lọ́wọ́ yìí. Sí ìyàlẹ́nu àwọn mọ̀lẹ́bí náà, wọ́n ti ń pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ láti ìgbà náà tí kò wá já gara mọ́. Wọn nígbà tó di ọjọ́ ìṣẹ́gun ó ní wọ́n pe àwọn wípé wọ́n ti jí ọmọ yín gbé o, tẹ́ bá sì fẹ́ gbà kalẹ̀ láàyè ẹ lọ rè tọ́jú mílíọ̀nù lọ́nà 200 náírà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀. Èyí ló mú kí àwọn mọ̀lẹ́bí náà fi gbé ta wípé níbo la ti fẹ́ rádúró owó eléyìí, a lè rí, ẹ dákun ẹ ṣàánú wa. Wọ́n ní ṣùgbọ́n àwọn ajínigbé ọ̀hún wọ́n ti kọtí ọ̀gbọ́n sí ẹ̀bẹ̀ táwọn bẹ̀ wọ́n tí wọn ò sì ṣe bẹ́ẹ̀ gbọ́n tí àwọn sọ. Ẹ rántí wípé nínú ọ̀sẹ̀ tá a lò sẹ́yìn yìí òun náà ni wọ́n kéde ìjínigbé arábìnrin tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe ìbúra wọlé fún gẹ́gẹ́ bí agbẹjọ́rò tuntun ní orílẹ̀-èdè Nàìjíríà, Uyesom Peace, àti àwọn mọ̀lẹ́bí rẹ̀ nínú èyí tí wọ́n ṣe ní àlẹ́ wípé ó níye akitiyan táwọn ọmọ ogun ilẹ̀ yìí tán ṣe ṣáájú kí wọ́n tó lè gbà wọ́n kalẹ̀ nínú ọ̀sẹ̀ tí a wà yìí. Nínú àlàyé táwọn èèyàn ṣe ni wípé ìjínigbé orílẹ̀-èdè Nàìjíríà ó ti wá dé ojú góńgó báyìí tí ìjọba orílẹ̀-èdè yìí gbọ́dọ̀ wo ojútùú sí ìṣekúpani, ìjínigbé àti ìgbésùmọ̀mí tó ń ṣẹlẹ̀.
Ogunlọ́gọ̀ dúkìá olówó iyebíye ló ti jóná deérú nínú ọjà ńlá kan tí ń bẹ ní Bàrígà tí ń ṣe ìpínlẹ̀ Èkó. Kò dín ní ilé ìtajà 26 tí ó ti jóná kan eérú báyìí ní Bàrígà tí ń ṣe ìpínlẹ̀ Èkó. Nínú àlàyé ẹni tó jẹ́ akọ̀wé fún àjọ tó ń mójútó ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ní ìpínlẹ̀ Èkó, LASEMA, èyún Olúfẹ́mi Òkè Ọ̀sanyìntolú, ó ṣe ní àlàyé pé àwọn gba ìpè ní nǹkan dédé aago 4 òru ní ọjọ́ Ìṣẹ́gun tá a lò sẹ́yìn yìí mọ́júmọ́ ọjọ́ 1 inú oṣù kẹwàá ọdún tá a wà nínú rẹ̀ yìí. Ó ṣe ní àlàyé wípé iná ńlá kan ló ṣẹ́yọ láwọn ilé ìtajà ọ̀hún, èyí tí wọ́n sì ṣe ní àlàyé wípé iná ọ̀hún ó búrẹ́kẹ́ látàrí bí àwọn ilé ìtajà náà bó ṣe jẹ́ kìkìdá pákó èyí tí wọ́n fi kọ́ ọ̀gọ̀rọ̀ ohun ọ̀gọ̀rọ̀ ọjà tó jẹ́ olówó iyebíye. Ó ní wọ́n ṣe ní àlàyé pé ó bá ìjàmbá iná náà ó bá a lọ nínú èyí tí wọ́n sì sọ ọdún mọ̀ wípé àdúpẹ́ kò sẹ́mi ẹnikẹ́ni tó bá ìṣẹ̀lẹ̀ náà lọ àbẹ́ ẹnikẹ́ni tó fi ara pa, ọpẹ́lọpẹ́ akitiyan àwọn àjọ panápaná wọn ní ìjàmbá iná náà kò bá ṣe bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Òjò ti pa bàtà ó pa jọwọnjọwọn etí rẹ̀ mọ́ pẹ̀lú àwọn ajínigbé méjì kan ni wọ́n ṣe bẹ́ẹ̀ gbẹ́kuru jẹ ní ọwọ́ ẹ̀bọ̀ra ní ìpínlẹ̀ Èdó. Wọ́n sì ṣe bẹ́ẹ̀ ṣe fikú ṣèfàjẹ nínú ìkọlù kọgbá táwọn ọlọ́pàá tán sí sí wọn. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ẹdó, Moses Yamu, ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ó sọ nímọ̀ wípé ìkọlù kọgbọ́ ọ̀hún ó wáyé lágbègbè tó pè ní Ubi Aja ní ìjọba ìbílẹ̀ gúúsù ìwọ̀ oòrùn Ẹ̀sán tí ń ṣe ìpínlẹ̀ Ẹdó ní ọgbọ̀njọ́ oṣù kẹsàn-án ọdún tá a wà nínú rẹ̀ yìí ní nǹkan dédé aago 10 alẹ́ ó kù ìṣẹ́jú 10 èyí kò lù ní gbẹ̀rẹ́gbẹ̀rẹ́ ní ìkọlù náà ó ní ó wáyé. Gẹ́gẹ́ bó ṣe ṣe náà rẹ̀ pé àwọn agbófinró náà ṣe pàtìró káàkiri tí wọ́n fi kẹ́fín àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí, wọ́n ṣekú pa wọ́n nínú ìjà ìbọn tọ́jọ́ dojú rẹ̀ kọ ara wọn. Wọ́n sì ṣe ní àlẹ́ pé ìbọn AK-47 Ọyọ kan ni wọ́n gbà lákàtà àwọn ènìyàn náà àti ọta ìbọn nínú ìtẹ̀síwájú iṣẹ́ wọn olómú kí ilẹ̀ mọ́. Wọ́n sì tún wọ inú igbó kan lọ tí wọ́n wà ní agbègbè Udumogun ní agbègbè Ukoni tí ń ṣe ìpínlẹ̀ ọ̀hún, níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ rí ìbọn ìléwọ́ tí ó jẹ́ ti ìbílẹ̀ àti ọta ìbọn yanturu ní inú igbó ọ̀hún. Gẹ́gẹ́ bá ṣe ṣe ní àlẹ́ wípé wọ́n ti ń gbógun ti àwọn oníṣẹ́ lábẹ́ ajínigbé àti agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Èdó, kì í ṣàná kì í ṣèní. Nínú ìtàn ni gómìnà ìpínlẹ̀ ọ̀hún ó ti fọ́ mẹ́wàá sọ̀yà wípé kò ní sí ìfọ̀kànbalẹ̀ fáwọn ajínigbé ní kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ Ẹdó náà. Lágbọ́n ti òṣèlú báyìí, orílẹ̀-èdè Nàìjíríà ti ní ìtẹ̀síwájú rere lásìkò ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Tẹ́lẹ̀gàn òun ló sọ̀rọ̀, Wike ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ẹni tó jẹ́ mínísítà fún ọ̀rọ̀ olúùlú orílẹ̀-èdè Nàìjíríà tí ń ṣe Àbújá, Nyesom Wike, òun ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò àtẹ̀jáde tiẹ̀ náà fún àyájọ́ ọjọ́ òmìnira tí orílẹ̀-èdè Nàìjíríà ṣe ní àná òde yìí. Níṣe ni Wike ṣe ní àlàyé wípé nínú ìṣèjọba tó ń bẹ lóde yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti kákòyàwọ́ lórí bó ṣe ń mú ìtẹ̀síwájú rere bá orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní tẹ̀lẹ́gàn òun ló sọ̀rọ̀ lórí bí wọ́n ṣe ń gbìyànjú láti fẹnu burúkú kan ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Onímọ̀ràn tó ń kàn gbà ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ó ní ká ṣera wa lóṣooṣù ọwọ́ lásìkò yìí, ká fi ìfẹ́ lò, ká sì ṣe bẹ́ẹ̀ fi ọ̀tẹ̀ àti kèétanú ká fi sílẹ̀ kí ìtẹ̀síwájú rere káàrẹ Bọ́lá Ahmed Tinubu tó mú wá sórílẹ̀-èdè yìí kó lè bá a ṣe bẹ́ẹ̀ bá wa dọjọ́ alẹ́. Ó nítorí wípé gbogbo wa la ní nǹkan tá a lè fi ran Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́ gẹ́gẹ́ bí olùgbé orílẹ̀-èdè Nàìjíríà. A gbọ́dọ̀ ní ìfaradà lórí gbogbo àwọn ìgbésẹ̀ káàrẹ Bọ́lá Ahmed Tinubu tó bá ń gbé. Ara ti rọ̀ wọ́n, ògúlùtù wọn ti kó sínú omi báyìí. Ọwọ́ tẹ àwọn ajínigbé mẹ́ta ní ìpínlẹ̀ Bauchi lásìkò tán gbìyànjú láti ṣe bẹ́ẹ̀ jáwọn ènìyàn kan gbé lọ. Gẹ́gẹ́ bí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Bauchi, ìyún Ahmed Wakili, ó sọ dímọ̀ wípé agbègbè tán ní tán pé orúkọ rẹ̀ ní Masokano Jadapali ní ìpínlẹ̀ Bauchi ní ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ lásìkò tán àwọn ajínigbé tí wọ́n fẹ́ ṣe bẹ́ẹ̀ já àwọn ènìyàn kan gbé tán pé orúkọ ẹnìkíní ní Ambali Alhaji Saidu, ẹni 50 ọdún, àti Jari Alhaji Saidu, ẹni ọdún 35 tí wọ́n fẹ́ jí wọn gbé. Gẹ́gẹ́ bá ṣe ṣe ní àlàyé wípé wọ́n ti já àwọn ènìyàn náà gbé kó tó di pé ìpè ó dé tí igbó àwọn agbófinró, wọ́n sì pa kìtì mọ́lẹ̀ láti lọ rí dóòlà ẹ̀mí àwọn ènìyàn ọ̀hún.
Wọ́n rọ̀jò ìbọn léra wọn lórí, ṣùgbọ́n wọ́n ní ọwọ́ àwọn agbófinró ó dùn àwọn oníṣẹ́ láabi náà lára dáradára, ètò mú kí wọ́n pa àwọn ènìyàn tí wọ́n jí gbé ọ̀hún. Wọ́n pa wọ́n tì síbì kan, wọ́n sì bẹ ẹsẹ̀ wọn sọ̀rọ̀, wọ́n jọba ìhòòrò, ṣùgbọ́n àwọn agbófinró padà lẹ́yìn àwọn ènìyàn náà. Wọ́n ní níṣẹ́ náà ń tọpinpin wọn láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ ìṣẹ́gun Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú rẹ̀ yìí ní ìjọba ìbílẹ̀ bíi Alkaleri àti Kirfi ní ìpínlẹ̀ Bauchi ọ̀hún. Ibẹ̀ náà ti tọpinpin tá sì fi páńpẹ́ òfin mọ́ àwọn afurasí tó pe orúkọ ẹnìkíní ní Adamu Amadu, ẹni ọdún 28, Bello Alhaji Musa, ẹni ọdún 18, àti Adamu Alhaji Musa, ẹni ọdún 29. Ètí wọn ní gbogbo wọn báyìí náà wá láti abúlé Shahori tí ń ṣe ìtòsí Kirfi ní ìpínlẹ̀ Bauchi, tó sì ní wọ́n ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wípé lóòótọ́ àti lódodo làwọn ṣe bẹ́ẹ̀ jingiri nínú ìwà ìjínigbé ní ìpínlẹ̀ ọ̀hún. Ó dójú ẹ̀ báyìí, àwọn agbébọn náà dá ọkọ̀ èrò lọ́nà lọ́sàn-án gangan, wọ́n sì jí àwọn èrò inú ọkọ̀ náà gbé lọ ní ìpínlẹ̀ Ondo. Òpópónà Èkó sí Benin ní Ọ̀rẹ́ tí ń ṣe ìpínlẹ̀ Ondo ní ìṣẹ̀lẹ̀ lè ti wáyé lọ́sàn-án gangan lánàá tí ń ṣe ọjọ́ kìíní inú oṣù kẹwàá ọdún tá a wà nínú rẹ̀ yìí, pẹ̀lú bá ṣe ṣe náà lẹ́ pé ọkọ̀ èrò tó ṣe bẹ́ẹ̀ kó èrò tí kò dín ní 18 tó kó sínú òní wọ́n ní àwọn oníṣẹ́ láabi agbébọn wọ́n dá ọkọ̀ náà lọ́nà tá sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle, ètí wọ́n bà ọ̀pọ̀lọpọ̀ ara ọkọ̀ náà jẹ́ kó tó di wípé wọ́n jí àwọn ènìyàn nù rẹ̀, wọ́n jí wọn kó. Nínú fídíò tá a ṣalábàápàdé rẹ̀ láti orí ìkànnì ayélujára Facebook ti Yorùbá Dùn Ún Kà, ibẹ̀ láti ṣe ní àlàyé wípé àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún wọ́n ti ṣe bẹ́ẹ̀ kó àwọn ènìyàn náà wọ inú igbó lọ. Nínú fídíò náà, a rí ọmọdékùnrin kan etí inú rẹ̀ ń dùn wípé bàbá rẹ̀ ti padà jàjàbọ́ kúrò lọ́wọ́ àwọn agbébọn ọ̀hún èyí tí wọ́n jí wọn gbé. A ṣe àfihàn fídíò náà láti ọ̀dọ̀ ọlọ́wọ́ bọ́tìnì wa báyìí.
Sẹ́yìn mọ́tò.
Mọ́tò black jẹ́ pé wọ́n ti gbé wọnú wọ́dà.
Inú igbó ni.
Wọ́n jáde láti inú igbó ìwà níṣẹ́. Mọ́tò lè fẹ́ escape o.
Fulani herdsmen. See? See? Just now. Fulani herdsmen. Yeah, this is Lagos Benin Ore Expressway. Just now, see. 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 See them.
Àwọn tí wọ́n gbé yẹn wọ́n dá.
Na inside this bush they enter. Inú igbó yẹn lọ́wọ́.
Ẹ sọ ṣẹ́rí àwọn ẹlẹ́dàá àti ìjà, ṣùgbọ́n ìbọn jà fún wọn. Ṣáwọn nìyẹn.
Àwọn ni.
Ṣáwọn Fúlàní yẹn ni.
Wọ́n ti mú màkà lọ. Wọ́n ti mú lọ, wọ́n ti mú wọnú. Mò ń wò wọ́n báyìí. Wọ́n mú wọnú tí.
Did I be that?
Yes. Yes,
Ó yá, ìpamọ́ dàpọ̀. Mọ́tò ti mú.
Come down, bánu mọ́tò, bánu mọ́tò.
Ẹ káàbọ̀ padà, ìròyìn tẹ̀ síwájú. K'Ẹlẹ́dùmarè kó mọ̀ ṣe bẹ́ẹ̀ kó wa yọ nínú ewu gbogbo ni. A kò gbọ́dọ̀ sọ ìrètí nù rárá nínú orílẹ̀-èdè Nàìjíríà, ó sì máa dára jù báyìí lọ. Goodluck Jonathan ló sọ èyí di mímọ̀. Ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ìyún Goodluck Jonathan ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lójú òpó ayélujára X tiẹ̀ náà lásìkò tó kí àwọn ọmọlédè Nàìjíríà kú ayẹyẹ àyájọ́ òmìnira ètí ó ṣe ẹlẹ́ẹ̀karùndínláàádọ́rin irú rẹ̀ tá a ṣe ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ibẹ̀ ló ti ṣe ní àlàyé pé bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí lónìí bẹ́ẹ̀ kọ́ ni yóò rí lọ́la o. Ó ní bá a bá ń kojú àìsí ètò ààbò àti ọrọ̀ ajé tó ṣe bẹ́ẹ̀ tó ti dẹnu kodò, síbẹ̀síbẹ̀ a gbọ́dọ̀ sọ ìrètí wa nù nínú ìṣerere orílẹ̀-èdè Nàìjíríà. A gbọ́dọ̀ ṣera wa lóṣìṣú ọwọ́, ká dira wa mú dáadáa, ká sì fi ìfẹ́ lò, ká bàa lè ṣe bẹ́ẹ̀ jẹ́rí gbogbo ìṣòro tó wù kó lè máa kojú wa ní orílẹ̀-èdè Nàìjíríà tá a wọ̀ yìí. Ẹ jẹ́ kí n máa ṣẹnu mi nílé síbi fún ti àkókò yìí torí kò ní dùn kó pọ̀ ṣókí. Òun náà ní ọbẹ̀ oge gbogbo màdèmọ́gẹ̀ fi lò ní kọjá ìpín ìpéjú. Ẹja kí ó ní wípé ṣe ọlọ́bẹ̀ ṣe ẹ̀yin tẹ́ bá wà jẹ́ ẹ̀kú àìbínú. Mo sọ wípé tẹ́ bá nífẹ̀ẹ́ láti má jẹ́ kí àwọn ìròyìn wa kó máa gbẹ̀yìn yín kọjá, tẹ́ fẹ́ máa jẹ́ ní àkọ́kọ́ láti wo ìròyìn náà, ẹ kàn sí wa lórí ìkànnì WhatsApp pẹ̀lú nọ́mbà tí ń bẹ lójú mọ̀máwòrán yìí, á sì máa fi yín sínú ìkànnì wa lórí WhatsApp náà. Bí ìròyìn wa bá ti ń balẹ̀ lẹ́ẹ̀mọ́ rí wa wò lájà ò balẹ̀ títí di ìgbà tájọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV tájọ wà yìí. Àní gbúrò àbúrò síra wa láṣẹ lọ́wọ́ Elédùmarè. Ó dàbọ̀ fún tàkókò yìí.
ALF Yorùbá TV.